Bó ṣe sọ, Prime Boy is a suspect, but àwọn legal team bàbá ó ní ọ̀rọ̀ tó lè gbọ́ lẹ́nu ẹ̀, tó lè gbọ́ lẹ́nu Spending, because they were there as eyewitness. Wọ́n rí nǹkan tí kálukú wọ́n rí, òun ni wọ́n ní láti narrate ẹ̀ kọ́ dẹ̀ mọ̀. So, but as it is, Prime Boy will have his team, legal team, to defend himself, and in defending himself, ó máa túbọ̀ bá wa fẹ́ ojú justice yẹn ká lè rí dáadáa.
So bẹ́ẹ̀ni, because ìyẹn ni justice yìí ò lè kú just like that, because Prime Boy ò ní fẹ́ kórúkọ ẹ̀ bàjẹ́ láì yanjú justice. Àbí bẹ́ẹ̀ kọ́? So táwa bá tiẹ̀ náà ṣe mọ́, Prime Boy ṣì máa máa ké pé òun need justice forúkọ tòun, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ah, orúkọ ẹ̀ matter. Ọmọ kékeré sì ní Prime Boy. Wá jẹ́ àgbàlagbà, ó lè máa wò pé.
Westo, kí ló tó dá sọ̀rọ̀ látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Àbọ̀dá láti mo ń jẹ́ conversation yìí ni o, àti pé mo wà
High court ló lè gbé wanted kó lórí Prime Boy. Àwọn ọlọ́pàá ò lè ṣe mọ́ o.
Anyway, ẹ jẹ́ kí èmi náà sáré sọ nǹkan kan nípa case.
High court ló lè gbé wanted kó lórí ẹ̀ o.
Ọ̀rọ̀ pé mọ̀mí láìtàn sọ̀rọ̀ lọ́wọ́.
No, àwọn kan Interject.
Ok. Yeah. Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé mo fẹ́ back èèyàn kan up earlier, but ẹ mọ̀, mi ò ń ṣe lawyer as well, but mo rò pé tó bá lè work, ó máa make sense. Regarding Prime Boy case, wọ́n ti ní the Prime Boy ti ní lawyer tó ń represent ẹ̀ ní inquest. We can have another lawyer to take up the part of what is it called, that part of orúkọ ẹ̀ tán stain the wanted yẹn, káwọn yẹn open another fresh case entirely against the IPO and against Wunmi that nailed him without evidence. So that new lawyer can take up that part separately. I mean, come àfàyẹ lọ ní another court, kí yẹn má ní í ṣe pẹ̀lú coroner. Coroner is a semi court, coroner court àbí what is it called? Coroner inquest court is just a semi court. Wọn kì í convict níbẹ̀ yẹn. It's just a matter of, okay, please, as you know, unlawfully and illegally painted my name black by declaring me wanted without any invitation prior to the time. No announcement, no invitation. They just use it to spoil my name. And that part is going to be a case different from what is going on at the coroner inquest. Tá bá lè ní lọ́ọ̀yà míì fún kó lọ handle yẹn, tí ò ń ṣe pa àwọn wò pé, okay, the current lawyer is a good lawyer, is handling the case well, òun ni kó ṣe gbogbo ẹ̀. Tábà ní wò yẹn pé òun ni kó ṣe gbogbo ẹ̀, we can get another lawyer to open that case as a fresh case against the IPO and at the same time against Wunmi. Tá bá lè ṣe yẹn, I tell you, it will make a lot of sense, and I know it's going to be another case entirely that the new lawyer will be on top of, and it's going to be within another court, not even magistrate court, high court, court of appeal and the rest. All of these things, they will invite dàgbọ́ èèyàn ò rí invitation, ẹ̀ dẹ̀ lọ declare wanted. What brought about it? Then the necessary people will come to answer questions, and by the time táwọn ọlọ́pàá náà bá rí i pé àwọn ti ṣiṣẹ́ ṣe, because àwọn náà máa ń fọkàn máa ń ṣe mistake. Say the one they did to my fiancé too, they have to kidnap him and lock him up, lock her up. Sorry, they kidnap her and locked her up in the cell without any reason in lieu of someone. It's not done. That's a big mistake on their part. But Nigeria is what it is now, and we shall. I also have a case in police that case, my fiancée has a case against the police, and she's going to do the needful at the right time. Now, the Prime Boy, my opinion is that let him get necessary support. Let a new lawyer open a new case in that regard, different from coroner inquest thing, because coroner is dealing with investigating.
Tó ń bá Coroner yẹn, kó máa kí yẹn máa bá a pò.
Ẹ kí lọ́ọ̀yà coroner máa bá wọn kó lọ ní coroner.
Kí yẹn máa bá a pò.
Kí new lawyer dẹ̀ máa bá wọn pò ní new court, ní another court, on the issue of declaring someone wanted without any invitation prior to that time, and up to today, no evidence pointing to the person as killer or probably having something serious that warrant them to declare him wanted. So it's going to be a clear issue, and I know that by the time necessary authorities are being dragged and the case gets to court, the needful will be done. That's my submission for now. Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé ọ̀rọ̀ nípa pé lọ́ọ̀yà bàbá tó kó ṣiṣẹ́ pẹ̀lú kìíní òun ni mo fẹ́ sọ báyìí.
Sọ̀rọ̀.
Ó ní.
Please follow the host, follow the host, follow the host, please.
Prime Boy for now, torí pé kí ni suspect ní Prime Boy. Wọn ẹ má dẹ̀ gbàgbé pé wọn ò tí ì bá Prime Boy gan ṣiṣẹ́ pọ̀. Wọ́n ti ń sọ ọ́ kiri fún wọn pé wọ́n ní kí Prime Boy máa sá lọ.
No, a ti clarify, a ti clear bẹ̀ yẹn, a ti clear, a ti clear.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹjọ́, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prime Boy kò dẹ̀ sí lókè bíbá yìí. Ó ní wípé ẹjọ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tí wọ́n kúrò ní Ìkòròdú show, ṣé wọ́n yà síbì kankan ni, àbí nígbà tí wọ́n kúrò Lẹ́kì jàre, ṣé kó tó di pé wọ́n dé Ìkòròdú, ṣé wọ́n yà síbì kankan ni, àbí straight ni wọ́n lọ tó dé Ìkòròdú ni? Ẹjọ́, ẹ lè bá mi béèrè yẹn lọ́wọ́ ẹ̀ later.
All right. Yeah.
Hello?
Hello.
Yeah. Ọ̀rọ̀ tí Westo sọ sí yẹn is a good advice. Ọ̀rọ̀ tí Westo sọ sí mo gbọ́ is a good advice. Bẹ́ẹ̀ èmi ò bá kàn tó wá mú àbá kan wá bẹ̀ pé kó má fi orúkọ Wùnmí sí. Sorry o, kò ní fẹ́ pa ilé tí mo ń gbọ́ yìí. Kó má ti forúkọ Wùnmí sí, kó má lọ establish case fúnra rẹ̀. A kàn sue Commissioner for Police and the IPO ní lọ́ọ̀yà ẹ̀ máa sue.
All right.
Ṣé ń gbọ́ mi?
Clearly.
So tóun bá ti kọ petition sí ASUU wọn ni o, kó má kọ ní petition o. ASUU, Police Commissioner for Lagos and the IPO, òun ló máa gbé ASUU wọn sí High Court. Tó bá ti sue wọn sí High Court, á wá béèrè reason tó fi orúkọ wọn sí wanted list. Àwọn ló máa ṣàlàyé. Kó o má forúkọ òun sí, kó o má ti forúkọ òun tó ti establish case nìyẹn. So submission mi nìyẹn.
All right, sir. Ẹ ṣé, sir. Yes, sir.
Ẹ rántí pé kan nù wọn ti kú ṣá. Jẹmọ páyé lára ti kú.
Ah, kò bá má kú o.
Ṣé mọ̀ pé kan ni wọ́n ti kú?
Ṣé tó lọ ṣe operation?
Bẹ́ẹ̀ ni, ara wọn ni.
Ara wọn ni Mohbad, ara wọn ni Mohbad tí ń mọ wọn tó pa lọ sọ́run, ara wọn ni o. Ara wọn ni Mohbad, ara wọn ni Mohbad tí ń mọ wọn tó pa lọ sọ́run, ara wọn ni.
Ta tó tún lọ sọ́run?
Kẹ̀kẹ́ mímí nìkan.
Ó sì wá.
Ọlọ́pàá ti lọ sọ́run. Àìlọ́nà lọ sọ́run. A ò fẹ́ kó o lọ.
Ayélára máa ikú o.
Àwa ò fẹ́ kó o
Sáré wá dẹjọ́ rẹ̀, Ayélára máa ikú o.
Àwa ò fẹ́ ní àsìkò.
Bọ̀dá láti
Sir.
One, ẹ jẹ́ kí n sọ báyìí, mo kí yín gan lórí Prime Boy. Mi mọ̀ bóyá ẹ ti bá àwọn parent ẹ sọ̀rọ̀, because the way tẹ ṣe mú matter boy yìí, wàláì, ó fún mi l'assurance pé ìkọ̀ọ̀kan nu ọmọ yín ò ní rí wàhálà. Agbára kò ní ṣàdúrà nǹkan tẹ́ ẹ ṣe ni, because the way bẹ́ẹ̀ ṣe mú ọ̀rọ̀ ẹ̀, èmi fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ try láti, ẹ̀yin Prime Boy, ẹ try láti bá lọ́ọ̀yà ẹ sọ̀rọ̀, and I think the issue of finance is a problem, is a problem.
Ibi báyìí, tó bá yẹ pé nǹkan tó bá máa yọjú àwọn fásitì
No, ẹ bá lọ́ọ̀yà ẹ sọ̀rọ̀, ẹ bá lọ́ọ̀yà ẹ sọ̀rọ̀. Nínú pé báwo ni, kí làwọn problems àbáwọn difficulties tó challenges, ẹ jẹ́ ẹ̀yin òun àti lọ́ọ̀yà ẹ̀ kẹ̀ má ẹ̀yin mẹ́ta, ẹ try láti bá sọ̀rọ̀.
Kí bá
I can say pé because
Ẹ̀yin fásitì mi, jẹ́ kí n lọ bá sọ̀rọ̀.
Sọ̀rọ̀ láti ló ti gbàgbé pọ̀rọ̀ Prime lọ́wọ́ kọ́ díje mi àti ẹlẹ̀ kó tó di pa ṣẹ́tù ẹ̀. Wọ́n ti gbàgbé ni.
Ẹ mọ nǹkan tẹ́mi ò bá suggest, bọ́dá láti.
Ní tó lọ fẹjọ́ mi sùn ní London, ẹ wá lọ fẹjọ́ mi sùn ní London. Mo ṣẹ̀ l'Amẹ́ríkà, wọ́n lọ fẹjọ́ sùn London.
Bọ́dá láti. Ẹ mọ nǹkan tẹ́mi ò bá suggest. Ẹ èmi ò bá ní wípé ká má bá lọ́ọ̀yà Prime Boy sọ̀rọ̀. Mi ìbá kàn mú wá, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́. Ẹ suggestion, opinion ẹ ńgbà tẹ́ ẹ tí ń lejú mọ́ mi láì tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n mi mo ní opinion mi. Ok, èmi ò bá ní wípé ká bá àwọn fans sọ̀rọ̀, nǹkan tá a bá lè raise, ẹ jẹ́ ká raise ẹ̀, ká fún lọ́ọ̀yà. Ṣẹ́rí the more tá a bá lọ fi ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀, lọ́ọ̀yà lè máa ẹ get, ó lè lọ máa send bill wá, bill wá, bill wá gbogbo gbà. But nǹkan tá a bá lágbára, a kàn pé wípé a rí akitiyan ẹ lórí Prime Boy o, nǹkan báyìí ni àwa fan ní alágbára o láti fi support ẹ gbà, kò lè fi kún iṣẹ́ tó ń ṣe lọ.
Ẹ get point yẹn, sir, rather than so nǹkan tẹ́mi bá mú alábàámi.
Béèrè owó o.
Ó yá, lọ́fàlà. Ó yá lọ, ẹ ó dàn, ẹ jọ, ẹ jẹ́ kí alọ́fàlà, ó yá.
Ṣẹ́wọ̀n nam ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ kọ́kọ́ sọ, tẹ́ sọ wípé ṣẹ́ mọ̀ pé ẹ fẹ́ di bùrẹ́sì, bóyá Prime Boy lè sue Wùmí. Ṣẹ́ mọ̀ pé òun ràn wọ́n Bọ́lí bí gbọ́ tí Bọ́lí bí fi gòkè wá. So tẹ bá máa sọ̀rọ̀ kan pa ọ̀rọ̀ Prime Boy yìí sí lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà, torí pé wọ́n ti máa mọ bí tọ́rọ̀ yìí lọ, wọ́n á ní ọdún ti fẹ́ gbégbèsè ẹ̀ ní òun ló ń já wọn láyà wọ́n fi ń sáré kiri.
Ẹ̀rọ mi ò disturb wọn kọ́ máa sáré kiri.
Mo fẹ́ gòkè náà tẹ́lẹ̀ kí kí n sọ tẹ́lẹ̀ náà, àmọ́ mi ráyè wọlé.
Máa yẹ Yẹ má má bínú.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bọ̀dá láti ẹjọ́, mo fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó nílé sọ, kì í ṣe pé wọ́n ní kẹ́ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ nípa owó. Wọ́n ní kẹ́ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ bóyá ó ní one or two things tẹ́ máa béèrè tó ti yẹ tí lọ́ọ̀yà máa ṣàlàyé fún yín.
Bí one or two things say like ṣé ó ní difficulties.
Ẹ wo challenges pé kí làwọn nǹkan tó lè rí pé a lè ṣe lórí matter yìí.
Gbàdúrà rẹ́sì, àjọ máa ṣe náà ni, ẹ̀yin náà ẹ̀ ní sára, àjọ máa wà ń bẹ̀ ni, àjọ máa yanjú ẹ̀ ní, mi ì lè sọ̀rọ̀ lẹ́yìn, àjọ máa yanjú ẹ̀ ní because àwọn ará Nàìjíríà ẹ̀.
Àárín ọ̀sẹ̀ nìyẹn.
Àjọ máa wà ń bẹ̀ ni.
Àárín ọ̀sẹ̀. Ẹ tó bá wà lọ́fíìsì, tó bá wà lọ́fíìsì.
Ọ̀la ní Monday.
Bó jẹ́ Tuesday, bó jẹ́ Tuesday, kò sí gbà tó bá ṣáà ti jẹ́ during working hours, wọ́n á ti dé ọ́fíìsì.
Ọ̀la
You will be able to consult.
Yeah, oya, ẹ̀jẹ̀, oya, oya, that done deal, done deal, done deal. Yẹn ti seal, yẹn ti yanjú. Kí ló tún kù?
Ó kù justice, ó kù justice for onílé.
God protection tó fẹ́ sọ̀rọ̀ ni.
Bọ̀dá láti ẹ má gbàgbé nǹkan tí mo ní kẹ́ bá wa béèrè lọ́wọ́ Prime Boy. Tí mo ní mo ní kẹ́ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tí wọ́n kúrò ní Lẹ́kí tán lọ sí Kòròdú, ibo ni wọ́n yà?
Kí n tún ni? Tó fẹ́ gbé
Ṣé wọ́n ya ibì kankan ni?
Oya, gbàgbé jẹ́ ń gbé Prime Boy wá sókè, àwọn ọdẹ lóhùn jẹ́ bọ́lẹ̀ náà.
Onílé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bíi rẹ̀, inquest yẹn máa múra lẹ̀ o, àjọ máa pàdé lọ́ndì 30 ni, èmi náà níṣẹ́ tí mò ń ṣe.
Ó máa pàdé, ó máa pàdé, ó máa pàdé.
Ọwọ́ ọ̀gá mi ló wà.
Tí n bá sì ń ṣe, ó sì ń ṣe. Tí n bá sì ń ṣe, ó sì ń ṣe. Tí n bá ṣe mọ́ ni ò ṣe mọ́.
Wọ́n ní kí ni preparation wa o fún Upper Monday?
Èmi ò mọ yẹn o.
Ẹ bá ti sọ ẹ
Ọwọ́ mi mọ o, kí mi lọ, kí n lọ, kí n lọ.
Fẹ́ lọ fi go sílẹ̀.
Irọ́ à, ìyẹn kẹ̀ bí o. Ó kéré nù.
Kẹgbọ́n wọn.
Àmàlà la ń Àmàlà tó gúnfẹ̀ là ń jẹ, àmàlà tó gúnfẹ̀ là ń jẹ nísìn.
Gùrẹ́gùrẹ́. Èèyàn bàbá lìyá lìyá.
Àmàlà tó Bẹ́ẹ̀ ni.
Gùrẹ́gùrẹ́, èèyàn bàbá lìyá lìyá.
A ní láti máa wá bàbá bébì táwọn wá kiri. Bàbá bébì ló ti wà lórí bí. A máa wá bàbá bébì kiri.
Ee, ọmọ
Ẹ jọ Prince ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin kẹ́tẹ́kẹ́tẹ́, ẹlẹ́ṣin kẹ́tẹ́kẹ́tẹ́, ẹlẹ́ṣin kàrúkàrú.
Ọmọ onífà àgbòrò ló ń sọ̀rọ̀. Adéwó rẹ wọn. Oní.
Ọmọ onífagboro.
Ẹlẹ́ṣin kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹ ṣe rí nǹkan tí mo ti pe Prime Boy, mo béèrè kí ni lọ́wọ́ ẹ̀. Wọ́n máa dé ẹ̀ ní tó bá dé high court. Mo sọ fún pé ìgbà tó ń jà nu mọ́tò tí Mohbad àti Wùmí ń fa wàhálà after show nínú mọ́tò, after the show, you are there, tó ń fa wàhálà tí wọ́n ń tàwọn síra wọn, kó tó di pé òwò intervene kí Mohbad tó bínú, kó ní kó bọ́lẹ̀ nu Prado. Kí ni nǹkan tó ń fà gangan gangan máa bèèrè lọ́wọ́ ẹ̀ ní court, nǹkan àti lọ court rárí.
Ìyẹn lèmi ṣe ní kó má ti fi jókà yẹn fún wa báyìí, kó mú dání àti jókà.
Òun sọ pé ní o ṣáà àwọn nǹkan tó ń sọ ń pọ̀ ṣáà ń wọ́n ṣàǹfà lára wọn. Ah.
Ah, lọ́wọ́ tá a dé nígbà tó ti burú ẹkùn ẹ̀, tó ti burú ẹkùn ẹ̀ tó.
Because judge máa bẹ̀rẹ̀ pé, "Come on, what are you saying?
Wàhálà aṣọ
What are you talking about?" Ṣe ègún ló ń sọ ni àbáwúsá ló fi gbọ́n tí àbí Chinese ló fi náà ń jà ló fi gbọ́n tó ń sọ? Ó gbọ́dọ̀ sọ kó má bẹ̀rù bóyá pé bá dárúkọ ẹnìkan bẹ̀ ipe bóyá máa fà wàhálà fóun lọ́la, kó fi wẹ́rẹ́ mọ́ nǹkan báyìí gangan gangan lèmi gbọ́ tó ń sọ tó ta sí mi létí. Kíkè náà kó sọ bẹ́ẹ̀ fún wọn.
All right.
Very important.
Ẹ jẹ́ kí n máa mi ní pẹ́ máa lọ. Ẹ jọ, ẹ follow page yìí, ẹ follow page yìí náà, ẹ follow.
Question tí lady tẹ gbé bọ́ọ̀lù ẹ̀ tẹ gbé gbèsè béèrè, Prime Boy lè mọ̀ bóyá ya ibì kan because nígbà tí ó ti lè bọ́ọ̀lù nínú Prado.
Kò bá wọn lọ.
Mo bá wọn lọ́nà, mo tiẹ̀ gbàgbé kí n tiẹ̀ dá
Nígbà tó ń lọ sí show ní God protection sọ.
Ìgbà tó ń parí show ló ń béèrè pé ṣé wọ́n yà síbi kan tó ń wọlé.
Ìgbà tó parí show kan, èèyàn kan ti ń comment látẹ̀kọ́, mi ò kọ̀ mo bọ́n ṣe ń sọ̀rọ̀, mi ò fẹ́ jẹ́ kí n target àwọn tó ń sọ̀rọ̀. Ẹni yẹn ti ń comment pé kí wọ́n béèrè yìí pé níbo ni wọ́n yà kí wọ́n tó dé show, níbo ni wọ́n yà.
Ok, kán tó dé show ni.
Ó dẹ̀ dàbí ẹni pé Kàrímọ́ gan ti ń sọ tipẹ́ pé kí wọ́n béèrè lọ́wọ́, pé kí wọ́n béèrè pé ó dẹ̀ gbá òun ní Kàrímọ́ ṣe máa ń pèsè ẹ̀rọ ló ti gbàgbé.
Èyí tó bá mọ̀ náà ń bẹ̀ kó sọ̀kò ọ lè tẹ̀rọ lé ẹjọ́.
Kàrímọ́ wà ń bí bá a Kàrímọ́ bá wa repeat question yẹn. Kàrímọ́ wà ń bí. Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́.
Sá, mò ń gbọ́ yín sà. Sá.
Ó wàá jẹ́ Ọlọ́run apọ̀nlé. Òní tẹ́ òní tí òní tẹ́ ní tìkà. Gbọ́, ó ti béèrè question yẹn rí pé nbo ni wọ́n yà nígbà tó lọ sí show.
Ẹ nà wọ́n yà ní kí ló ń pè ó ṣe kó tó máa lọ, àwọn tó host ṣòye yín, wọ́n kọ́kọ́ jókòó, wọ́n jẹun, wọ́n ṣe fàájì ṣẹgbẹ́. So CCTV ibẹ̀ yẹn náà, wọ́n ní láti display ibẹ̀ yẹn náà náà, because there was a question about it nígbà tí mo jáde nígbà ó dẹ̀ láwọn kan pé agbọ́ngbà yẹn ni ṣe sọ̀rọ̀ nípa ẹ̀ pé within 72 hours kó tó kú náà ni. Ìgbà tó dẹ̀ dé show tí nǹkan yẹn ṣẹlẹ̀, gbogbo ẹ mọ̀ pé tí ò bá ní kán drag ẹni tó host gan, kò send condolence message. Gbogbo bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà Nàìjíríà, wọn ò tiẹ̀ yọjú, wọn ò dẹ̀ send condolence message síyàwó gbogbo bí oṣù 2 tí mo lọ Nàìjíríà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Thank you very much. Deborah, òun láti clarify lọ́dọ̀ Kàrímọ́ yẹn. So what do you have to say?
Mi ò ní nǹkan kan sọ sí ibẹ̀ yẹn. Àwọn ara àwọn tó ń comment ló ti ń comment yẹn látẹ̀kọ́. Wọ́n ti kọ́ tèmi kọ̀ mọ̀ ní pé ibi tí wọ́n yà o, àwọn show tí wọ́n yà o, èmi kọ̀ mọ̀ pé kò ní mí. Wùmí ló pa Mohbad sínú ilé, Wùmí ló gún Mohbad pa sínú ilé. So gbogbo èyí tó ní kí wọ́n lọ máa béèrè yẹn, ìyẹn ò tiẹ̀ necessary. Inú ilé, Ìyábọ̀ Òjó tó jẹ́ godmother Wùmí sọ pé inú ilé ni Mohbad kú sí. So Wùmí ló pa Mohbad sínú ilé. Kò sọ̀rọ̀ kankan, kò sí ẹjọ́, kò sí nǹkan tó fẹ́ máa wá kiri. Kí là ń wá kiri? Wùmí ló gún Mohbad pa sínú ilé, period.
Situation báyìí náà, gbogbo nǹkan tó fara pa náà ló máa wà náà. Wọ́n bá fẹ́ ṣe thorough investigation, wọ́n tó conclude.
Ẹ̀ fi ń dùn náà ni pé òun àtàwọn mẹ́wàá ẹ̀, wọ́n ti conclude pé orí Prime Boy làwọn máa gbélé.
Ẹ kọ́ lẹ̀ gbogbo ní bọ̀dá mi, ẹ̀ka ẹ kọ́ lẹ̀. Mọ́mi láìpẹ́, everybody wà ẹ̀rọ ma ẹ̀rọ everyone. Ṣe rí àdúrà tí mo fẹ́ ká máa gbà báyìí, òun ni fún Prime Boy, because kò sí ẹni tó yẹ pé abiyamọ o. Bí màmá ẹ̀ ṣe wà yẹn, ìyá yẹn á máa ronú gidi, ìyá yẹn á máa ronú gidi because kò easy. Orúkọ tí téèyàn ò sọ mọ́ tó dẹ̀ sọ mọ́ yẹn. Last time tó ń tí òun àti tí ẹ lórí TikTok náà ni tíṣà ló bẹ̀rẹ̀ sí ní bú pé jọ́ o, má pa mí bó ṣe pa Mohbad o. No now, ó ti pọ̀ jù. Bóyá ìwà yẹn kò síbi tó lè rìn dé, àwọn èèyàn wọn máa fi ẹ̀sùn burúkú kan ni. Sọ àwọn tó ń sọ yí pé kò mọ̀rọ̀ sọ, ó ń sọ̀rọ̀ sínú ẹni àwọ̀, ó ń bú bàbá, ó ń ṣe kinní kan, kò sẹ́ni tó lè gbarú ẹ̀. Kò sí, kò sí, kò bá wọn délé náà, kò mọ̀ ń pa ẹ̀. Tó bá mọ̀ ń pa ẹ̀, àwọn èèyàn máa ti gbé fídíò jáde. Tó bá yẹ kó gbọ́mọ yẹn jà ni, àwọn èèyàn máa ti gbé fídíò jáde. Kò sí nǹkan tó Wùmí bó ṣe wà yẹn, mo trust ẹ̀. Tí anything bá ṣẹlẹ̀ níwájú Wùmí, Wùmí á ti ṣe fídíò, á ti jù síta. Àwọn èèyàn ní kò mọ̀rọ̀ sọ. Àbúrò ìyá Mohbad ó pè lápáyàn Darosha, everybody point at him now. Ọjọ́ tó tún wá lọ coroner yẹn, statement tí SAN yẹn sọ, statement yẹn máa bà lẹ́rù. Á ti ro gbogbo ẹ̀ lọ, á ti ro everything lọ. Anything ló lè ṣẹlẹ̀ sí mummy ẹ̀, because mummy ẹ̀ máa rò Prime Boy gan. Àánú Prime Boy gan ò ṣe mí, àánú màmá ẹ̀ gan ló ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ yìí, because orúkọ téèyàn ò sọ̀yàn Orúkọ téèyàn ò sọmọ káwọn ayé kó wọ́n máa sọmọ lórúkọ yẹn. Ẹ jọ, gbogbo support, brother Lati, ẹ bá wa pè é, kẹ́dẹ̀ bá wa bá sọ̀rọ̀, gbogbo support tó bá need. Let's support Prime Boy, let's support him, because a mọ̀ pé gbogbo, yes.
Jẹ́ ká support ẹ̀.
Yes, 100%. This guy does not know anything about it. Kò mọ kókó ń pa ẹ̀, kò bá wọn délé, kò mọ kọ́kọ́, kò mọ kọ́kọ́, kò fẹ́ da ogun ẹ̀ sí lórí ni. Àwọn kan ní kò mọ̀rọ̀ sọ, kò mọ kinní kan sọ, ọmọ àlè ní igbá kan àwo kan. Ṣé wọ́n yẹn ń sọ̀rọ̀? No now. Tó bá ṣẹlẹ̀ sẹ́ni, kò sẹ́ni wẹ̀ tí ò ní sọ, tó ní fìtara sọ̀rọ̀. Ṣé rò pé bóyá ìwà yẹn, ṣé rò pé inú ẹ̀ dùn ni?
Ó ṣorin wọn ọba gbọ́rin tó ṣe, kò ráyè move on, kò lọ show mọ́, kò ráyè lọ sí show, gbogbo nǹkan ẹ̀ sáǹsì àti jẹun àárọ̀, ooru ohun tó yẹ kó tún máa bọ́ bàbá Wọ́n tún ń bọ́ ni.
Wọ́n tún bọ́. Kò lówó lọ́wọ́, kò ní nǹkan kan lọ́wọ́. Anywhere tó bá dé, ọmọ máa sá fún ni. Wọ́n lè tún wá lọ gbé wọ́n wanted sí lórí. Kò síbi tó lè dé. Bọ́dà láti ẹ má yẹ kí n tàn yín.
Kò lè kúrò nínú ìlú yẹn bóyá ìwà ẹ̀, kò lè move on ni.
Wọn bí rẹ kò lè lọ sí Kútọ́nù. Kò lè lọ Kútọ́nù, kò lè lọ bẹ̀. So kí la wá ń sọ? Wọ́n ló ń kanra, ó ń ṣe gbá, ó ń ṣàwo náà náà. Tó bá jẹ́ mi ni, màá kanra jù yẹn lọ, màá kanra jù yẹn lọ. Orúkọ tí ò ń ṣe tèmi kọ́ á máa sọ no now. Àwọn èèyàn tó wà nílé wọ́ gbé wanted lé wọn lórí.
Ẹni ìjà òde bá ló ń pèrè lọ́kùnrin lọ́rọ̀ àwọn yẹn.
Can you imagine? Ẹ jọ, bọ́dá láti ẹ ká support ẹ, ẹ jọ. Ẹ ṣé gan.
Lórí ti wanted yẹn, after the case, tó máa yẹ gbogbo case náà lẹ̀ pátápátá, ó easy fún láti yọ kù wípé ó ti parí case sí, ó ti mọ́.
Ọdún wo làwọn mọ̀ tó máa tó yanjú case tá àti lọ sí
Òun náà ní problem tó wà lẹ́yìn sí.
Kan ló máa wà.
Ọmọlọ́mọ ọ̀dẹ̀ lè waste, wọ́n máa wọ́n ẹ fi 2 years kún èyí ẹ̀, wọ́n máa waste ọdún ẹ̀ dànù.
So
Ó là kọ bí ọdún wo la àwọn tá àti ìṣetán coroner inquest, ọdún wo la tó mọ̀ wọ́n máa gbé lọ sí kóòtù gangan débi pé ọ̀rọ̀ yà yanjú. Ìrìn àjò táwa yà àmọ́jọ́ tá a lè kúrò.
Tó bá tiẹ̀ tó ní opportunity láti travel, tó rẹ́ni láti assist ẹ̀, báwo ló ṣe fẹ́ lọ?
So òun lè tì tí wọ́n bá yanjú kí ni ẹ̀rọ tó lè yọ kí ni yẹn kó ń bẹ̀.
Ọ̀rọ̀ ẹ jẹ́ ká lè máa kí ni máa round up jàre.
Ẹ jẹ́ kí mi sọ submission ti tèmi kó tó di pé round up, sir. Ṣe rí ikú tó pa Mohbad, inú ilé Mohbad ló wà.
Confam.
Torí Mohbad fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì rìn wọlé bọ̀, kò dẹ̀ fẹsẹ̀ rìn jáde. In other words, gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátápátá ló lẹ́jọ́ jẹ́. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn, tọ́mọ oṣù 9 bá wà nínú ilé yẹn, ọmọ oṣù 9 yẹn lẹ́jọ́ jẹ́. Tọ́mọ oṣù 5 bá wà nínú ilé yẹn, ọmọ oṣù 5 yẹn lẹ́jọ́ jẹ́. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn. Àbúrò Mohbad sọ nǹkan kan, ó ní ẹni tó bá sọ wípé òun rí Mohbad ní àárọ̀ Monday, kẹ́niyẹn wá sọ. That means wípé kò sọ pé ẹ̀gbọ́n òun sick ìgbà tó wọlé náà, kò wọ́n sọ pé orí ń fọ wọn, ọ̀nẹ́dọ̀ ń dùn. Mohbad wọlé, wọ́n sì jọ ṣe fàájì níta, according to àwọn ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu àwọn kan. So gbogbo everybody tó wà nínú ilé yẹn, they are prime suspects lórí ọ̀rọ̀ yìí, prime suspect. So tí àkíyèsí ọlọ́pàá ò bá lọ bẹ̀, bóyá kí n tún rán wọn létí, kí n pàkíyèsí wọn lọ bẹ̀. Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé láì ṣe pé orí ń fọ, kò dẹ̀ jáde láàyè mọ́. Àwọn èèyàn dẹ̀ wà nínú ilé pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó wà nínú ilé, we are putting it to you, get them arrested now. Thank you.
Àǹtí, ẹ fẹ́ gbọ́, àdúrà ni ẹni ó wà lára ẹni tó máa kọ́kọ́ gbé gbági ní high court. Ọgbẹ́ tí ìyá Mohbad ò fẹ́ kó sọ ní coroner inquest, ẹ rí i pé gbogbo ẹ̀ ó máa jábọ́ ẹ̀ lọ́hùn.
Bóyá Tálí, ẹ sọ̀rọ̀ kí n lè máa lọ. Máa round up. Sorry, ẹ follow the host, please. Don't forget to follow the host for more video and more show. Oh yeah, follow, follow, follow now, follow now. Are you following? Are you following? Ẹ pa tap. Ẹ bá pa tap kó tiẹ̀ wọ 200 kí n tó máa lọ. Ẹ bá pa tap. Ẹ bá pa tap. Ẹ bá pa tap. Tálí. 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 Tálí.
Tálí jábọ̀.
Olórí ẹbí afọ́lọ́ yẹn follow wa padà náà.
Ẹ follow mi jàre.
Mo ń follow
Ẹ lọ wo, ẹ follow mi sí, mo ti follow yín. Ah ah, láti oṣù mélòó?
Àyè tẹ̀bẹ́ mo sì wà ń bì báyìí bí tí ìdìde ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà mo ti ra máa.
Ẹ ní kọ́ mo ti follow yín o, oṣù mo show yín. Ah.
Ẹ no, mo ń follow padà, bóyá kò tí dọ̀dọ̀ yìí ni. Ẹ mọ̀ pé kí ni ó yẹ tẹ́lẹ̀ follow èdè, ẹ mọ iye tó ń follow mi èdè.
Ẹ follow
Uncle, ẹ má bínú, network problem ni.
Yeah, follow you back.
Follow me, I follow you. Follow me, I follow you.
Ọlárẹ̀wájú ẹ, Ọ̀kẹ́ Olúwa.
Hi. Hello.
Ọ̀kẹ́ Olúwa.
Yeah.
Hello.
God bless you for the show you've been doing, for the reviews, everybody's contribution. Grace, ẹ má bínú, Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dábẹ́ yẹn. So, everybody, God bless you guys. And I really wish this case, and I pray this case gets sorted out because I wouldn't, we want all of us that we even left Nigeria, we know we still have family back home. We still, even though we run away, we still have family back home. And I don't think any one of us is praying that ká sọnù sí ìlú òyìnbó. Everybody still wants to come back home. Nigeria is still our home. But when cases like this come and there's no solution to it, it's a real and a big slap on our face as Nigerians. And one thing I want to know is that aside, I pray because normally, like látàárọ̀ tí mo ti ń gbọ́, any case that happen, there is always somebody they want to pin it down on. They are always looking for someone to pin it down. And the fact that, what is his name, Prime Boy was the one that fought with him prior that time, they tried to pin it down on him. And I'm very sure when Prime Boy, when his lawyer do everything in their power to get it away from him, the nurse is going to be the next target. I keep saying it. They are going to go for the nurse as the next target. Now, because one thing again is that, fine, in the next 48, 24 hours, whoever is around the deceased is a prime suspect. Based on my own history with forensic accounting, my own training and everything, even when someone died, the wife is always the first suspect. Regardless of is at home or is not at home, the wife is always the first suspect. That is the first contact. Now, they were saying, I think I listened to the city Adura stuff. He's saying they fought, they did not argue. They fought, they did not argue. Like, it's somehow. Like, it's not even coordinating. Like who gave you the script? It's not even adding up.
It's not adding up.
They ask you something. This is your, like I keep saying, this is your blood brother we are talking about. Your blood brother, you should know everything about him. What he eats, what he does. Like, you should know everything. And you guys live together. It's not like you live outside the house. You live together. And now the wife, they asked you, when did it happen to your husband? Did you call your father-in-law? Then you start saying things that are not called. If they ask you, were you at home? Normally in court, you say, yes, I was at home. Did you call your father-in-law? No, I did not call him. It's finished. Why should you start bringing out, washing his dirty laundry? He brought a woman to the house. He was in the room with the woman. My mother-in-law was not happy. They are separated, for crying out loud. If he brings 100 women, it's none of their business. They are not together. If your mother-in-law was angry, then you start bringing up things that about your father-in-law, start saying things like, I was like, where is this coming from? Just answer. Did you? And first thing, as the wife, want something, if she had even said, "Oh, I didn't call him, yes, because I was angry with him at that time," fine, you're not bringing up placenta issue, something of over 5 months. And this is someone's child. Regardless of whatever anger you have at that moment, we are talking about someone that just died. You should call his family, regardless if you are angry with the person or not. At that moment, I don't think you even think of, "I'm angry with this man." It should be the first person you call. It should be the first person you call.
Well, I hope and I pray, and I don't pray that Darosha's case will be the case that someone goes down for what he did not. I more and more say in Nigeria, his case should not be like that. His case should not, nobody will ever think I will do something wrong, then pin it on another person to go for the fall. And you can imagine what Timothy's wife did. She was the key to the solution to that case. She didn't back down. Like, she was the first person that started raising alarm. My husband, no, when they even said, oh, he did check, she insisted that he checked in. She insisted that, yes, my husband, he told me, he checked in. You are the wife, you should know that this is what happened. Obviously, they know what happened, but doing back and forth, back and forth, and it's normal for the Nigerian police not to know what they are doing. It's normal for them. It's normal for them to always not know what they do. It's like their tag now. So, but I know that when they find all the evidence to pin, and obviously anybody that has evidence, whether the phone, like, and I'm very sure this legal team, the police, they are online, they see everything. They see everything. They see everything. And obviously, by God's grace, this will be sorted out. Our cry, our coming online, it will be sorted out by God's grace. Nobody is going to commit crime in Nigeria and go free.
Amen.
Nobody should think Nigeria is a dump where you just do things and do things. And it's already a national issue. No how they can cover it up for 10 years, 5 years. And recently I watched the video, like, why put a little child in the middle of this thing? Why put a little child to go through this kind of trauma? A good mother, you shouldn't put your child through this. You shouldn't put your child through this. And she said she's a mother. Obviously, you know, everybody in that house know what killed this guy. Everybody in that house know what killed the guy. So trying to pin that, what's his name, Prime Boy to it and everything. I just pray Prime Boy also should also say his own truth. He should also say his own truth. His own truth to set him free. Thank you, and I really appreciate, like, normally I don't go on platform because most times I just, they start insulting themselves, abusing one another. But I like the fact that everything is always on analysis.
Thank you. Thank you so much. Please, let's power tap, everybody. Foley, on the comment section, Foley, I love your question. Why tí Wunmi fi ń hide the phone was the question you asked. At least wọ́n ní èèyàn kú, ọkọ ẹ kú, àwọn wá kú tó pa. The phone could at least help us to get one or two things in detecting the deaths.
Lead us to somewhere. Lead us to somewhere.
Yes. But instead of you to now give the phone up, you are hiding it. What are you hiding? What were you hiding? At least ìwọ ló yẹ kó, ìwọ gangan ló yẹ kó submit fóònù yẹn pé ẹ̀yin ọlọ́pàá ẹ gbà o, pé èèyàn kan pé o.
Ibẹ̀ ni CCTV camera ẹ̀ Mohbad, ibẹ̀ ló wà, orí second phone ẹ̀ ló wà tó install sórí fóònù ẹ̀. Kò lè mọ̀ pé iCloud máa tú àṣírí ẹ̀. Inú fóònù tó wà lọ́wọ́ Wùnmí tó gbé dání pamọ́ yẹn ni, inú ibẹ̀ ni CCTV camera yẹn tí Mohbad install sórí fóònù ẹ̀, ibẹ̀ ló wà. Olórí burúkú ni àwọn Ìyábọ̀ ló ní kó hide ẹ̀ pamọ́ pẹ̀lú ìgbà tọmọ kú lẹ́nìí tẹ̀sí lọ. Kí ni lọ́ọ̀yà ń dé ṣe níbi oyè tó ẹ̀jẹ̀ kú láàárọ̀ yìí? Wọ́n bá bàbá Mohbad sọ pé òun bá lọ́ọ̀yà ń bẹ̀ nígbà tó ń débẹ̀, èèyàn kú, ṣé lọ́ọ̀yà ló yẹ kẹ́ gbà bí dókítà, àwọn nọ́ọ̀sì ló yẹ kẹ́ bá bẹ̀? Kí ni lọ́ọ̀yà wá ṣe ní òkú tó ẹ̀ṣẹ̀ kú ní àárọ̀? Kí ni lọ́ọ̀yà wá ṣe ń bẹ̀? Lọ́ọ̀yà yẹn ló ń kọ́ wọn pé kán yọ kámẹ́rà, wọ́n ṣe gbá kan ṣàwo. Ṣe mọ̀ pé àwọn ẹ̀wà very intelligent ló ń sọ fún wọn. Ìyábọ̀ Òjó ló ń gba ibi ló ń gbẹ̀yìn godmother òfò, ó dẹ̀ bímọ títí ẹ̀. Inú fóònù kejì tó wà lọ́wọ́ Wùmí, inú ẹ̀ ní CCTV camera tí Wùmí á install sórí fóònù ẹ̀, inú ẹ̀ ló wà. Wọ́n ní kó mú pamọ́, ló yẹ mú pamọ́. Olórí burúkú lọmọ yẹn. Wọ́n lè máa bè lọ́ọ̀ láì kóòtù pé níbo ni second phone bá ní wà. Wọ́n bè lọ́wọ́ Ọ̀túnba, Ọ̀túnba tó ń ṣe tó lọ́ máa ń ṣe show pé àwọn ọmọ kò rú bè lọ́wọ́ ẹjọ́ ẹ pé níbo ni fóònù Mohbad wà. Ọ̀túnba ń gbọ̀n lẹ́nu. Gbogbo ayé mọ̀ báwọn náà ṣe ń mọ̀ níta ń bí làwọn high court náà mọ̀. High court náà ìyẹn ni wọ́n bí tiwa bá ṣe ń reason, àwọn high court náà reason kò, àwọn coroner inquest náà ń reason. Ẹ má yẹ ká tọrọ wa jẹ. Wọ́n reason, wọ́n mọ̀ nǹkan tó ń lọ. Wọn kàn lè sáré dájọ́ bẹ́ẹ̀ ni. Tó bá délé ẹjọ́, ìgbà bọ́ǹdì wọn ẹ gbàgbé.
All right, thank you very much. Ẹ ṣé.
Let's power tap, everybody.
Onílé jẹ́ ká round up.
Let's power tap.
Ẹ bá pa tap.
Láti sẹ́jọ́, jẹ́ kí Prime Boy máa download gbogbo àwọn fídíò tó bá lè download. Mohbad is dead, Mohbad is dead yẹn, kó download ẹ̀.
Another one.
Kó wá rí i pé buster shot tí Mohbad gbé lọ, Ralph Lauren tó gbé lọ gbà tó lọ ṣe show, òun ló sì wá ń díẹ̀ gbà tó ń gbé dìgbàdìgbà Mohbad is dead, tó wà ń hòhò, tó wà ní tí ò wọṣọ. Gbogbo àwọn fídíò yẹn, kó download ẹ̀, ó máa ń wúlò ní court of law. So àwọn náà rí i pé buster shot tó wà ń díẹ̀ ìgbà tó ṣe show náà ló sì wà ń díẹ̀ ìgbà tó ń gbé lọ, tó ń gbé káàkiri, tó ń ṣe Mohbad is dead, Mohbad is dead.
Mummy Lighton náà, another one ma. Ṣé ńgbà tí wọ́n dé ilé ní ọjọ́ tí bàbá náà wọ́n délé tán náà wọ́n bá lọ́ọ̀yà, ṣé lọ́ọ̀yà náà tẹ̀lé wọn lọ show ni? Báwo ni lọ́ọ̀yà ṣe sáré gbọ́ tí lọ́ọ̀yà fi wá síbẹ̀? Kò ṣáà ṣe pé lọ́ọ̀yà tẹ̀lé wọn lọ show tó fi jọ darí padà wá.
Ṣé mo pé bàbá nígbà tó máa fi débẹ̀, wọ́n ti wọṣọ fún Mohbad?
Wọ́n pè wá.
Ṣé mo pé ìgbà tó ń gbé lọ Mohbad is dead, ṣé mo pé buster shot ló wà ń díẹ̀? Ìgbà tó máa fi délé padà, wọ́n ti wọṣọ fún.
All right, ẹ jẹ́ kí n máa lọ jàre. Mo ti try lónìí at least. Ṣé mo try lónìí now?
Ẹ gbìyànjú o. 7:30.
Ó kọjá gbìyànjú, bọ́dà mi, ẹ ṣé gidi gan. At least ẹ tún ti fún wa lóúnjẹ, oúnjẹ mi.
Ẹ̀yin gan try gùrẹ́sì, ẹ glue bí lẹ́ni ni.
I'm a doctor. That is why I'm a doctor. Guresi, do you know I'm a doctor?
Ah, Dókítà Fèyí àbí wo?
Is it doctor of general or of
No, doctor of Doctor Makinde.
Ṣé dókítà Fèyí àbí?
Fèyí kọ́ leléyìí o.
Doctor
Nurse Fèyí kọ́ leléyìí o. Doctor Latisne.
Àní doctor wo lẹ jẹ́ bẹ́ẹ̀ títójú ni?
Doctor of depression.
Tomorrow, ẹ jọ sà, lọ́la tí a from tomorrow, ẹ máa bá wa gbé Fèyí apààyàn the higher assassin. Kí ni mo ní àwọn ọlọ́pàá pè yẹn? Kí ni mo ní òyìnbó ni wọn, kí ni mo náà fi qualify ẹ yẹn? Quack nurse.
Quack doctor.
Ẹ jẹ́ bá wa gbé quack nurse yẹn, higher assassin yẹn. Ẹ bá wa máa gbé picture ẹ̀ sí wall tẹ bá ti ń ṣe show as from tomorrow.
Bọ̀dá láti Debbie Derry, ẹ wo lórí nọ́ọ̀sì ẹ jẹ́ nǹkan sọ statement kan lójú tèmi.
Expecta, thank you very much.
Fèyí ló exist, nọ́ọ̀sì ò exist. Lójú mi o, Fèyí ló exist, nọ́ọ̀sì ò exist. A máa débẹ̀, a máa débẹ̀. Fèyí exist.
Èyí ló exist.
Nurse ò exist.
Mi Fèyí is not a nurse.
Nurse ò exist.
Kò ń ṣe nurse, ọkọ̀ kúrọ́ pé nurse ni.
Iṣẹ́ owó ni o, bẹ̀ ó yíwọ́ ni o.
Ẹ wá ní spending ò ní lọ sí, àní wọ́n máa pa spending àti Wùmí sílẹ̀.
Bọ̀dá Láti kò dẹ̀ yé mi náà.
Ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ kí Prime dé high court, gbogbo wọn náà máa pè ní kọ̀ọ̀kan.
Àní wọ́n máa pa spending, wọ́n máa pa spending, wọ́n mọ́ Wùmí.
Akọ Dàróṣà, gbogbo wọn lọ́jọ́ lọ sí show.
Ẹ lè jẹ́ ká bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn látọ̀la lọ. Ẹ lè jẹ́ ká bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn lọ́la.
Wọn ò tí mọ anything.
Ẹ jọ, ẹ̀yin gifter bọ̀dá láti dà, ẹ̀yin gifter bọ̀dá láti dà.
Ó yá, màá bẹ̀rẹ̀ Ẹ dẹ̀ gbọ́dọ̀ join wa, ẹ dẹ̀ gbọ́dọ̀ join wa lọ́la tẹ́ bá ti wà. Ẹ gbọ́dọ̀ join wa. Ṣe yí. Mo máa rántí o. Fèyí ló exist, not to exist.
Ẹ̀yin gifter host dà? Ọ̀rọ̀ yẹn, gift host, ẹ gift host.
Ó yá, dàbò mi, mummy Ṣíjú, thank you. Mummy Ṣíjú ti dàbò mi. Ó yá, dàbò mi, Offering time.
Mummy Ṣíjú ló kọ́kọ́ ṣíjú ẹ̀. Àwọn ló kọ́kọ́ ṣíjú gift yẹn.
Every time, time, time.
Ó yá, offering time. Ẹ jẹ́ wò ó bóyá mo ní fans. Ó yá, ẹ jẹ́ kí n mọ̀ bóyá mo ní fans. Àti Bukky Ọ̀ṣẹ́wà.
Èèyàn kan wá èèyàn kan wá lórí òun pé méjì, àwa lòun sọ pé tí kọ̀ọ̀kan bá ṣe.
Ee, Beauty, ọmọ Beauty bí bọ́ọ̀lì bí fẹ́ pa mí, mo tún ti gbé o. Àhá, bọ́ọ̀lì bí. Kí ló dé?
Èpè mọ ni.
Bọ́ọ̀lì bọ́ọ̀lì. Bọ́ọ̀lì rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì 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 rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì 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 rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì ńlá bọ́ọ̀lì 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 bọ́ọ̀lì.
Offering time, ó yá, gift, gift, gift. Ẹ jẹ́ kí gift máa lọ bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ bọ̀dá láti.
Bọ́ọ̀lì rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì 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 rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì ńlá bọ́ọ̀lì rọ̀bọ̀tọ̀ bọ́ọ̀lì bọ́ọ̀lì.
Ẹ wo, ẹ wo, ẹ stop gift yẹn, ẹ stop gift yẹn, ẹ stop gift yẹn.
Wọ́n ti ní kó stop gift.
Ẹ stop gift yẹn.
Ẹ má stop, ẹ má dá ló mú tó wà òkè ṣá. Ah,
Gàtẹ́ ló ń tẹ́ nínú ìwà wa ńkọ́.
Gbogbo ẹ̀yin gift, ẹ stop gift yẹn sẹ́.
Yóò
Fóònù ló wà.
Stop àwọn
Wọ́n ti kọ́ tiẹ̀, wọ́n ti kọ́ tiẹ̀. Nígbà tó ní káyìn náà wọ́n gbé kọ́, wọ́n ti kọ́ tiẹ̀.
Ṣèbórí fóònù ló wà, ẹjọ́ sọ̀rọ̀ náà.
Jọ́nà bọ́ọ̀lì bọ́ọ̀lì bíi ṣé kìí yẹ kó fẹ́ sẹ̀tẹ̀ fún mi ṣá?
Ṣèbórí fóònù ni bọ́lí bí wà.
Nítorí ìfẹ́ tó ní sí mi, ìfẹ́ gbóná leléyìí o, ìfẹ́ tó ní sí mi yìí, ìfẹ́ gbóná, ìfẹ́ gbóná ni ìwọ tó pè mí jẹta, tó pè mí jẹrin, tẹ́ ẹ ti máa ń bú mi,